Sì wà níbi tá a ti máa sọ wípé o fẹ́ kán ràn ẹ́ lọ́wọ́. Bólúwa kò bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ wọ́n kàn ṣe lásán ni. Back to square one, ó ṣe ń wá ìrànlọ́wọ́. Back to square one, ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún lábẹ́ bíríìjì bóde ẹ̀ lábẹ́ tó lọ tó yọ tó lọ gbé lábẹ́ bíríìjì. Gbogbo ìrànlọ́wọ́ táyé ṣe fún ẹ, níbo ló yọrí sí? Ṣé láti June láti wà lónìí? Sàlámì Ọmọwùmí, God bless you ma. Jọjú Crown, you're welcome. Ìrànlọ́wọ́ méjì ló fẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbáyé, àbí ká sọ gbogbo ọmọ Nàìjíríà rere. Èèbó náà lè dá sí o. He's not a prophet o, mẹ́ta lọ́kàn ló ń ṣe o. Prophet kẹ̀, prophet kọ́ o. Bàbá wa Aláyàbí àgbà, Lateef Aláyàbí àgbà, ṣé ẹ wà? God bless you. Ṣàlàáfíà ni.
Ṣé ń gbọ́ mi báwọn?
À ń gbọ́.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Wọ́n ní ẹ bá ń fowó sínú àkáǹtì.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn o.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
Wípé TikTok page mi.
TikTok tó bá sí.
Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi.
Ojoojúmọ́ ló lòun wà lórí TikTok o, kẹ́ ẹ mọ bá gift ẹ̀. Ó yá, gbóhùn sókè. Ojoojúmọ́, kò ní nǹkan míì tó ṣe báyìí ojoojúmọ́.
Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹn tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ní láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift.
Ẹ ní láti, ẹ̀yin tẹ́ ẹ bá fi owó sí orí inú àkáǹtì ẹ̀, ẹni yẹn ní láti, ẹ ní láti lọ fowó sí inú, kẹ́ ẹ lọ ra gift fún lórí TikTok. Nǹkan tẹ́ ṣe nìyẹn o. Ẹ ní láti, kò gbọ́ Yorùbá ń bẹ̀ yẹn, má bínú sí i.
Lórí TikTok.
Kò command yín.
Ok.
Mo ti bá a rephrase yẹn.
So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn?
Kò sí nǹkan kan mímọ́.
Ká bá sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan, àbí pé a fẹ́ máa ẹgẹ́ ẹ̀ a tó fẹ́ máa wọ́n.
Ó ní lẹ́yìn yẹn, tá a bá sọ pé ká tí wọ́n máa jà fún ẹ̀tọ́ kan, gbogbo àwọn tó fẹ́ máa jà fẹ́tọ̀ọ́, tí wọ́n ń kúrú, tí wọ́n ń ga pa àwọn fẹ́ gba ẹ̀tọ́, wọ́n wá ìta jẹ́ à ń claim entitlement, tí wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀ wá bí kan, àwọn fẹ́ lọ́ máa gbà wá, àwọn alágbára, àwọn King Kong, àwọn dà lónìí. Mummy, so much entitlement. Bẹ́ẹ̀ ni ma. Aláwọn dà lónìí. Use and dump. Má ṣe o, ẹ jẹ́ ká gbọ́. Ìyẹn ti kọjá.
Ọ̀rọ̀ tó ti kúrẹ́gbẹ́.
Ó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́.
Ọ̀rọ̀ tó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́ lọ̀rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Wàláì, ìwọ náà mọ̀, ó ti bá bẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ. Kò ní tó kẹ́mi pẹ̀lú pásítọ̀. Ṣé à ń gbọ́? Èmi ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi kèmí báyìí.
Báwo ni ó ṣe ìrànlọ́wọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ti pọ̀ nìyẹn?
Ẹ ṣé ẹ mọ
Bí ìrànlọ́wọ́ ó ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì.
Ọlọ́run o. Ó ní ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ tó ṣe fóun, ó ló ti pin nìyẹn, toró òun náà mọ ohun tóun ti ṣe. Ó mọ̀ pé ó ti sunmí tó rọ̀ sétílé. Ó mọ̀ pé òun ti balẹ̀ jẹ́. Ó mọ̀ pé ó parọ́ mọ́ pásítọ̀. Ó mọ̀ pé ó ti tìka bojú olóore ẹ̀.
Right.
Yé, Ó ní mo ní ẹgbọ́n tó sọ, ó ní láti ìgbà tóun ti fúnra pé wọ́n lè ṣe kọ́kọ́ fóun, ó láti ìgbà yìí ló ti jápa kó lè ké wọ́n. Ah, tá a dẹ̀ pariwo látọjọ́ yìí, tí mò ń pariwo látọjọ́ yìí, ah, Muyideen ò ní òbí, ò ní ìyá tó dáa. Ọlọ́run, ìyá Muyideen ò dáa, ò kì í ṣàbí ọmọ. Mo pariwo tó, ìyá Muyideen gba ₦250,000, inú ẹ̀ dùn. Ìyá, bó pẹ́ bóyá wà ná 250 tán, òòrò gbèsè ayé ọmọ ẹ̀. Àfìgbàdé ẹjẹ́ Muyideen sí kọ́tàtò tó lulẹ̀, gbogbo ẹ̀yin olùlẹ̀ nation ọgbọ́n tó sọ ní kí ló tún jà fún ẹ̀tọ́ bá fẹ́ ràn lọ́wọ́ kan fún ìran wọn lọ, kò sáyè pé wọ́n ń jà fẹ́tọ̀ kankan. Àwọn tó sọ pé wọ́n fẹ́ jà fẹ́tọ̀ fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ níbì kankan, tẹ́ wá ń kóra yín jọ, tẹ́ lẹ́ẹ̀fẹ́ gba ẹ̀tọ́ ń bẹ̀. Ṣé yóò máa báyàn tọ́ kó fani nítan ya ni? Ó ti padà, ó ti mú gírì lé o, ó ti kúrò mọ́ṣáláṣí. Abájọ ọjọ́ kan wà tí Mufti Manchester tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Mufti Manchester, mo bá ní ṣé orí, mo ní Mufti Manchester, mo ní aláwọn tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, mo ní kò sí bá ṣe máa porí ajá tá à ní porí ajígini arìngini arìnginigini wọn jọ ní àyà alájẹ ẹjọ́ bóyá ẹ mọ ẹ wò nǹkan mo tiẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfa àjígini, ẹ má máa dárúkọ wọn tẹ bá ṣètò. Mo ní ẹ, mo ní kí ló sọ, Mufti Manchester? Mo ní má sọ ọmọ láyé. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ yìí tó tí ojú ẹ̀ tójú ọ̀rọ̀ yìí fi débi tó fi dà débi tá a dé yìí, mo ní kò sí. Gloria Popson, God bless you, my beautiful sister, I love you. Mo ní kò sí bá a ṣe dárúkọ yín tá a máa sọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a ní dárúkọ yín. Mo ní à ó ní alájẹ kò lè yé eyín. Ẹ wo àwọn míì, ẹ wò, ẹ tó bá yáṣẹ́ ẹ máa understand, kò ní ọ̀rọ̀ yín ò lè yé eyín. Ẹ jọ̀ọ́, tó bá possible kẹ́ má dárúkọ Ajígini. Mo ní ah, mo ní mi ò ẹ lẹ́ni má dárúkọ Ajígini tọ́ra wà èmi lèmi fún ní Ajígini arìngini arìngini gini wọ́jà wá láì ó padà rí gini wọ́jà ni. Gini forúkọ Ajígini lẹ̀, ah, ó mi tí mẹ́ tó lè gba orúkọ yẹn, kò possible. Anytime tá a bá tún rántí Ajígini fẹ́ lórúkọ lórí ìkànnì tá a wà ẹni, ó dẹ̀ ti ní orúkọ sí àwa ní ká má tún dárúkọ ẹ̀ mọ́, àṣẹ ní dárúkọ ẹ̀. Ṣó possible ni? Ẹ jẹ́ má bínú jàre, ẹ jẹ́ tún gbádùn, ẹ jẹ́ àtàlọ́lọ́run. God bless you.
Ṣé pé kẹsàn án lè ṣọ́ọ̀bù POS?
Èló náà ta POS? Bí 30,000. Olúṣọlá tiẹ̀ try, ó rẹ̀ pé àwọn kákọ́sì Olúṣọlá ló ṣí ṣọ́ọ̀bù àti POS ní 25,000.
Kì í sáwọn ni wọ́n ti ṣọ́ọ̀bù POS fún mi.
It's a sorry case.
Ó yá bàbá, èmi bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan o. Ó lè wá ní Ajígini wá sí gangan fún yín báyìí.
Ẹ̀yin ẹ̀gbọ́n wò ó ti yín, ẹ̀yin ẹ̀gbọ́n wò ó ti yín yẹ́rí ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ṣé ẹ̀gbọ́n mi báyìí ẹ́ ẹni tó la ọ̀nà bẹ́ẹ̀ ló sì máa jẹ̀rí mo téèyàn máa rí náà rí lò tó lànà rẹ̀ fún yàn, ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ni.
Ó lẹ́ni tó ń gbà kó ṣèèyàn lóore, lẹ́ni tó la ọ̀nà béèyàn ó ṣe máa rí jẹ, tí ó máa rí mu, tí ó máa rí ná, tí ó máa rí lò fún yàn. Gbogbo yín, gbogbo yín, ta ló ṣe ọmọkùnrin lóore? Wọ́n ṣe lóore, wọ́n kọ́ṣọ̀, wọ́n kọ́lé, wọ́n kọ́ṣọ̀. Ó tún fẹ́ yàwó, wọ́n ṣe ìyàwó fún, wọ́n ra ọjà kún ṣọ́ọ̀bù yẹn, ó tún lo solar, ó ní solar, ó ní generator, ó ń tajà. Wọ́n ṣí ṣọ́ọ̀bù fún yàwó, yàwó náà tajà, ọkọ ń tajà, ó di landlord. Tí èèyàn bá wálé ayé, kí lè wọ́n gbàdúrà? Olúwa jẹ́ ń kọ́lé, jẹ́ ń ralẹ̀, jẹ́ ń ra mọ́, kí n kọ́, kí n ra mọ́tò, Olúwa jẹ́ ń lọ lóyìnbó, Olúwa jẹ́ ń bímọ, jẹ́ ń lọ́kọ, jẹ́ ń láya. Nínú gbogbo àwọn àdúrà téèyàn wálé ayé wá ṣe, àdúrà rẹ̀ sì ń gbà díẹ̀ díẹ̀ díẹ̀. Ah, èṣù, èṣù lágbára, kò sí ní gbàlà. Ọlọ́run má jẹ́ ká rí ẹni tó máa ogun, má jẹ́ ká rí ogun tó máa dá wa padà sẹ́sẹ̀ àárọ̀ nínú àìríjẹ, àìrímu, àìrílò, àìrínú, àìrílò. Ó yá o.
Tó láàrin bí ẹ̀sùn máa rí náà rí fún yín.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi mọ̀ pé ó séèyàn lóore òun nìyẹn. Gbogbo táwọn ń dánwò yẹn ajígbé ní àǹkó gbogbo yẹn bí ìgbà.
Téèyàn nígbà téèyàn ń bí wasting of time ni.
Bí ìgbà tó fẹ́ máa fi yíwọ́ náà ti jẹ.
Yes, nígbà tó fẹ́ máa fi yàn wọ́n náà ti jẹ.
Ọ̀nà àlùjọ náà wọ́n fẹ́ lálẹ́ àlùjọ náà ni.
Wọ́n fẹ́ la ọ̀nà àlùjọ náà lẹ̀.
Tẹ bá wọ́n tẹ fẹ́ kọ́ kéwú, tẹ fẹ́ fún kéwú, tẹ fún lẹ́kọ̀ọ́ kéwú. Ẹ lọ́kọ̀ àwọn kéèké náà. Kákàlàkà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ kéwú. Irú ìmúlẹ̀ lẹ́rú wo ni?
Àmì kò yé mi o.
Táwọn ẹjẹ́ kò kéwú, ẹ lọ́kọ̀ àwọn kéékèèké tí wọ́n ti gùn mú, tí wọ́n ti yọ lórí oko. Ẹ máa kọ́ wọn kéwú. Sákàlàkà lẹ́kọ̀ọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni, àbí.
Ẹ ẹni tó ti ní responsibility.
Àbí.
Báyà ní kó a máa tẹ̀lé ọkọ̀ máa kéwú. Ọ̀lẹ́ ń tẹ̀lé àfáà ni.
Adéníkè Ọ̀pàdára, ẹ pẹ́ o.
Muyideen fúnra rẹ̀. Èèyàn mẹ́ta ni wọ́n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ní ti ìyàwó tí Muyideen fi ilẹ̀ tí ó padà lọ pé ẹjọ́ fún pé wípé Muyideen bà òun ló kọjá. Ẹlẹ́ẹ̀kejì ní ti arìnrìnàjò wọ́jà. Ẹlẹ́ẹ̀kẹta nǹkan mẹ́rin débẹ̀ ni wọ́n ní ti ọ̀dà òun rédíò.
Karma is real.
Àkọsílẹ̀ rẹ̀ débi tí Àgbàlá Gabriel náà. Lákọ̀ọ́kọ́, ní tí voice message tí a gbọ́ tán sìn, ó ti jẹ́ ká mọ̀ pé Muyideen kò lẹ́nì kankan.
White cracking of Naomi, how are you, sweetheart?
Ọ̀rọ̀ pàtàkì náà sì tún wà láàrin gan táwọn èèyàn ò ṣàkíyèsí nípa Muyideen fúnra rẹ̀ gan. Ó ní pé ó ń gbọ́ngbọ́n òfin taratara gbádùn ẹ̀ tí lọ́bẹ̀ o. Torí nígbà tí ìyàwó Muyideen tí wọ́n sọ pé yóò pẹjọ́, yóò pẹjọ́, wípé Muyideen bá òun ló kọjá, wípé Àgbàlá epo bá òun sùn. Ẹjọ́ tí wọ́n pè, ẹjọ́ táwọn torí ẹ̀kọ́jọ́ ni pé wọ́n rí bí ẹni pé àwọn kan wà lẹ́yìn Muyideen tí ń sọ̀pọ̀tì ẹ̀, tí ń tì lẹ́yìn láti máa ṣe ogun tó ṣe o. Ìdílé kọjọ́ ni o, wọ́n mọ̀ pé Muyideen fúnra rẹ̀ ò ní ₦1. Àwọn gan fúnra ìyàwó Muyideen gan mọ̀ pé tó bá lóun fẹ́ pé Muyideen lẹ́jọ́, tí ó bá sẹ́ni yẹn kan lẹ́yìn ẹ̀, yóò kàn pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ ni. Nígbà tá a ti rí pé gbogbo èèyàn ti kó lẹ́yìn rẹ̀ nísìn, kò sí èèyàn kan lẹ́yìn rẹ̀, ìyàwó Muyideen nílò pẹ̀jọ́. Ó nílò àti pẹ̀jọ́ wọn kan. Ó nílò àti pẹ̀jọ́ kankan, ẹjọ́ ti wó. Bí ẹ̀kan gbòmí Muyideen téèyàn fi yà jẹ, bí èèyàn pẹ̀lẹ́jọ́, wọ́n ti bá wọn. Àwọn yóò tún padà sí ẹ̀ láti jù ní wípé èèyàn fi yà jẹ, torí kò omi ti tán lẹ́yìn ẹja rẹ̀.
Ah!
Ó ti wà lásàlẹ̀ rẹ̀.
Olúṣọlá wà ń bẹ, Olúṣọlá lówó lọ́wọ́ àti Mufti Manchester.
Mo ń pàrọ̀ wá sí ìyàwó Muyideen kó bó wulẹ̀ sọ pé mo fẹ́ pẹjọ́ nǹkan mọ́, tó a kàn fi pẹjọ́, ó kàn fẹ́ fi yà jẹ lásán.
Ìbùkún wá gbọ́ o, wá gba advice o, ẹgbẹ́ à ń tag ẹ̀ tẹ́ bá mọ kinní ẹ̀.
Ẹ bá gbọ́ ohun tó gbóhun tẹ́ gbọ́ tán. Ẹ rí táwọn arígini gan, àwọn gan fẹ́ fi orúkọ rẹ̀, àwọn tó fẹ́ fi orúkọ rẹ̀ ní òkìkí ni wọ́n yìí ti fi lókìkí tán wá sí popularity. Ẹlẹ́ẹ̀kejì wa ní ti àrígìnì àrígìnìgìnì wọ́jà àrígìnì àrígìnì.
Àrígìnì.
Tó ló ń gbọ́ Yorùbá dáadáa. Àrígìnì. Òun dọ̀kítọ́rù ló òun lọ school, òun lọ UI. Òdìdí tí yà sọ primary school. Ọkùnrin primary school ó gbé pẹ̀lú lórí tọpọlọ.
They destroy his life. Bẹ́ẹ̀ ni mọ́mí mo ríre wàláì ṣe bá ń sọ ń gbà yẹn. Ọ̀rọ̀ Ṣẹ́gun Ọ̀jẹ̀tọ́lá ṣẹwà.
Àgbàlá jáde làwọn bọ̀dọ̀ ẹlẹ́fẹ̀ẹ́. Àwọn bọ̀dá sùnìyà lábìnà wọ́n lè jẹ́ ọmọ 11. Ẹgbẹ́ tó sí máìkì, ẹgbẹ́ tó sí máìkì, àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́. Torí ọ̀rọ̀ yóò bá mọ́ lọ báyìí. Ẹ bá jí kí náà létí pé bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ ló gbé Àgbàlá wá FM. Tọ́ni ká gbàlà gbẹnu sí máìkì. Nígbà tá gbàlà gbẹnu sí máìkì, fún ìsọ̀rọ̀ dáadáa lójú Àgbàlá pé ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Àgbàlá ẹ̀yin náà fún nílé. Báyìí báyìí pé báwo ti jẹ́ pé bá gbàlagbà tí wọ́n ṣe mọ ẹjọ́ dànù. Lẹ́yìn sọ̀rọ̀ tọ̀rọ̀ lọ́bẹ̀. Tó wá lọ sórí TikTok lọ́wọ́ alálẹ́.
Mo kú àgbàgbé.
Ìwọ náà ti lùjú ẹ̀yìn ìlú àgbàlagbà. Bẹ́ẹ̀ báwọn náà sọpọ̀, àwọn kan náà sọpọ̀tì ọ̀rọ̀ ẹ pé Àgbàlá ti lùjú, ó ṣe gbà kan, ó ṣàwó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbà kó lè mi lọ. Nǹkan kan tí màá fi kí gbogbo ayé ṣàkíyèsí ni pé nígbà tí Àgbàlá tó kọ́lé fún yàn, Ó ra aṣọ sí, ó káwọ́ sí lọ́rùn, ó fẹ́.